Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá yẹ káàbọ̀ sórí amóhùnmáwòrán Ojútólé TV. Orí ètò wa, ètò yín náà ni Àṣírí Ayé pẹ̀lú èmi ọmọ yín last born yín, Àjọkẹ́ Òrèǹtẹ̀, àti bàbá àlùbáríkà Àwẹ̀bìdànù tí wọ́n wà ní ìlú Ìgbòdú. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ó ṣe yèyé oge, ìyá olóyè ní Kòròdú. Ẹ mọ̀ funfun.
Ẹ funfun lẹyẹ ń ṣu la ṣe lénìí ní.
Nígbà jẹ́ pọ́ ọmọ omi ni àwọn ọmọ mi wọ̀ta náà, àwọn náà mọ̀ kí yín o. Ọlọ́run á jẹ́ kí wọ́n gbówó wá o.
Àmín o.
Àní ṣìṣe o.
Àbí?
Ẹ fẹ́ bá wọn, ẹ bá wọn gbẹ yín ló jẹ ní. Àwọn ọmọ mi wọ̀ta. Ó ti dà bá àdúrà wọn gbà.
Àmín. Àwọn èèyàn máa wò pé ibo lẹ tún gbà wọlé lénìí. A ní ká máa dára wa lára yá lẹ́ẹ̀kọ̀ọ̀kan nítorí pé operation wà o. So ẹ̀yin tẹ́ bá ń wo ètò, ẹ̀yin náà máa rẹ́rìn láwọn àgbò kan tó ló dáa ká máa rẹ́rìn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n bàbá, lórí ètò lénìí, nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò òun ni pé a fẹ́ sọ̀rọ̀ nípa ìjọba ìpínlẹ̀ Èkó, ìyẹn gómìnà tí ó wà ń bẹ̀ tó jẹ́ pé òun náà ló tún máa tún padà sí ibẹ̀, ìyẹn gómìnà Babájídé Sanwó-Olú. Ẹ sọ pé òun ló máa wọlé nínú gbogbo àwọn àdúrà, àwọn nǹkan tẹ́ ṣe gbogbo ẹ̀ pátápátá, ẹ lóun ló máa wọlé. Nígbà tí gbogbo làkàkà tiẹ̀ lọ tán ní Lagos is no man land, ó túmọ̀ sí pé Èkó kò kí ń ṣe fún ẹ̀yà kan. Àwọn kan dìde, wọ́n ní Yorùbá ló lè kọ́ ọkọ ní kíní kan kìnìún torí pé ààyè ti gbà wọ́n. Gbogbo ẹ̀ ṣáà da wúrú pọ̀ mọ́ ṣàpà. Àdúpẹ́ pé nípa ìfẹ́ olùgbàlà pẹ̀lú àdúrà tí irú ẹ̀yin báyìí ń gbà, ó já sí rere. Ṣùgbọ́n bí ẹ ṣe gbàdúrà, ẹ máa ní àwọn nǹkan tẹ́ ní láti sọ fún ìyẹn ìkíní. Ìkejì, ọ̀nà wo lẹ̀yin rò tó lè tún gbà ṣe ìjọba lẹ́lẹ́kejì yìí tó lè rọ̀ òun fúnra rẹ̀ lọ́rùn àtàwọn ará ìlú?
Ó ṣe yèyé oge, ọ̀rọ̀ ńlá lẹ̀ máa gbé wá. Aláàánú èèyàn ni yín, èèyàn dáadáa ni yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tá a máa ń wo kinní wọn, ibi ijó, ibi òwò, ibi kinní ni wọ́n fi ń ṣe tiwọn. Ṣùgbọ́n tiyín yìí, ọ̀rọ̀ tálíkà, ọ̀rọ̀ tí kálukú ó fi rí gbàlà ńlẹ̀ yín máa ń gbé wá. Ọlọ́run ní ba làákàyè yín jẹ́, ẹ̀rí jẹ, ẹ̀rí mu o. Ṣé ẹ rí ọ̀rọ̀ tèmi ó sọ fún gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú? Ẹ rí pé ká tó dìbò yìí, mo ní rọ̀rọ̀ àgbo mí o, rọ̀rọ̀ àgbo mí o, rọ̀rọ̀ àgbo mí o, ṣùgbọ́n kò ní já. Mo ní Ọlọ́run á bá wa gbé e bẹ́ẹ̀. Lọ́jọ́ ń wá ṣàdúà fọ́bẹ̀ Èkó, lọ́wọ́ á jẹ́ ń ṣàdúà fáwọn ìmáàmù, lọ́wọ́ á jẹ́ ń ṣàdúà fáwọn baálẹ̀ baálẹ̀, lọ́wọ́ á jẹ́ ń ṣàdúà fáwọn bàbá wa ẹlẹ́sìn kan àbáláyé pé kọ́lọ́run bá wa fèkó láyà balẹ̀. Pé ṣùgbọ́n mo rí i pé ìbò Sanwó-Olú ńlọ́pọ̀ jùlọ, òní ó sì wọlé. Wọ́n á sọ pé àwọn Yíbò, àwọn kinní kan, mọ́ lọ́tẹ̀ wà ńlẹ̀ o, ọ̀tẹ̀ wà ńlẹ̀ o, ọ̀tẹ̀ yẹn ìkú ò ńlẹ̀. Ẹ má jà tanra wa. Kí ni mo wí fún yín?
Ọ̀tẹ̀ yẹn ò tí kúrò ńlẹ̀.
Ẹ má jà tanra wa, ọ̀tẹ̀ wà ńlẹ̀. Ọ̀rọ̀ gómìnà nísìn, àkókò ìgbà tó jẹ mádùá ni. Ọ̀rọ̀ Sanwó-Olú, àkókò ìgbà tọ́rọ̀ ẹ̀ jẹ mádùá ni. Ọ̀rọ̀ Tinubu, àkókò ìgbà tó jẹ mádùá ni. Ṣé mọ̀ bá ń bọ̀rọ̀ kan lọ pé bọ́ọ̀ níjọ́ tí wọ́n ó dìbò mọ́ aṣọ àsọ̀yẹ sẹ́yìn, níjọ́ wọn ó búra fún ẹ̀yin tó ń gbè mí pé báwo la ṣe ṣe, bó kí ni ó ṣẹlẹ̀, à tó ń bá yẹn náà bọ̀ alọ́rọ̀ ọkàn, irú tí ó ṣẹlẹ̀ ìjọ náà, irú bí wọ́n ó ṣe ṣe. Ìjọ tí mo kọ́kọ́ sọ lórí ti Tinubu, mo ní ọ̀rọ̀ epo, mo rí i pé iná tàn, kálukú túbà ó tùṣẹ́. Lẹ́yìn ẹ̀ mo rí i pé ọ̀nà wà ó tẹ́, mo ní tọ́lọ̀ fi hàn mí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ ńjọ́ náà? Mo ní lẹ́yìn ìgbà yẹn mo wá rí i pé ààbò ó rẹ́sẹ̀ tilẹ̀. Àbí bẹ́ẹ̀ náà kọ́ ni mò ń sọ? Bẹ́ẹ̀ ló ń jẹ wá ti dé. Ṣùgbọ́n gbogbo ohun tá à ń sọ yìí, ṣe bí wọn è tí ì búra fún Ni mò ń gbọ́ níjó ní tí wọ́n ń pè mí pé bàbá wa Buhari ó ti sọ pé gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n ti lágbára àti dáyé iná tí wọ́n lẹ̀.
Hmm.
Sáà tí kò fa ńlẹ̀ tí fa ti ń ṣẹ. Níbi tẹ́ ti mọ màṣẹ Ọlọ́run o. Ṣùgbọ́n tá a wàá sọ fún Sanwó-Olú ni pé ara ni àwọn èèyàn. Gbogbo nǹkan tó ṣe ó dáa. Gbogbo nǹkan tó ṣe ó tùbà ó tùṣẹ. Kò ṣe pé àní ò ṣe é. Ṣùgbọ́n ara ni àwọn èèyàn. Ebi ń pa tálíkà, kò sóúnjẹ. Ọ̀rọ̀ owó tí wọ́n ń sọ nísìnyí náà, ṣé wọ́n tí ì rí gbà ni à ń ra owó Nàìjíríà yìí ni? Wàláì tàláì, ẹ mọ̀jà tanra wa, à ń ra owó ni. Ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn ò rí bí iṣẹ́ lọ, àwọn èèyàn ò rí nǹkan fi banu, àwọn èèyàn ò rí nǹkan jẹ. Ààyè wà fúnjọba kó mọ̀nà kó bá wa ṣe kára dẹ̀yàn bó ṣe wọ́ bẹ́ẹ̀ báyìí, kọ́rọ̀ owó yẹn kí wọ́n fẹ́ wọ báǹkì kí wọ́n rówó gbà, kí wọ́n má ṣe ká má máa fowó ra owó mọ́. Nọ́mbà 1. Nọ́mbà 2, gbogbo àwọn ọkọ̀ tó gbélẹ̀ tó gbà tó gbà tó gbà, mo fún un nímọ̀ràn kó gbogbo ẹ̀ lẹ̀ fún wọn. Nọ́mbà 3, kọ́ wà àwọn opó, àwọn tí wọn ò lọ́kọ mọ́, kí wọ́n jáde kí wọ́n ṣàánú wọn. Àwọn ọmọ òrukàn kí wọ́n mọ̀, kí wọ́n ràn wọ́n lọ́wọ́.
Hmm.
Àwọn tí ìyà ń jẹ kí wọ́n gbà wọ́n síṣẹ́. Kì í ṣe pé ọmọ ọ̀mọ̀wé ọmọ ọ̀mọ̀wé nìkan ni wọ́n ń gbà síṣẹ́. Ara wọn wọ́n ń roko sí lọ́dọ̀. Kí wọ́n dákun, èmi bẹ̀ Sanwó-Olú kó gbà àwọn ọmọ tálíkà náà síṣẹ́. Irú iṣẹ́ tí wọ́n lè ṣe láláwúsá náà wà, gbogbo ẹ̀ náà kọ́ ni wọ́n ń kọ̀wé. Gbogbo àwọn tí wọ́n ní ń kàwé 12, ń ka kínní, ń ka irọ́ náà ń gbogbo ẹ̀. Ẹlòmíì à ń gbọ́ sàbùkéètì, ẹlòmíì kò sí. Ọmọ mi lè, ọmọ oníwèé mẹ́fà mi ó lè kàwé tójú tó oníwèé 12 tí wọ́n ń gbà sáláwúsá lọ. Kí wọ́n wá àwọn ọmọ tálíkà náà, kí wọ́n gbà wọ́n síṣẹ́, kí wọ́n wáṣẹ́ tí wọ́n lè ṣe, kí wọ́n wọ́nà téèyàn ti lè jẹun. Ọlọ́kadà wọ́n sì ṣí ẹ̀, onímọ̀rúwá wọ́n ń lé wọn, oní kìnní kan bá débì kan, àwọn ọmọ jáwé, àwọn ọmọ agbèrò, mọ́là ń gọ̀kadà wọ́n á sì ṣí ẹ̀, àwọn kan wọ́n gbà lọ́wọ́ rẹ̀, ń jára ó níyàn. Ara níyàn Nàìjíríà. Àwa ń gbàdúrà fún wọn torí pé àfẹ́ kórílẹ̀-èdè ó dàrú ni. Sáwa náà lówó lọ́wọ́ ni, àwẹ̀ ló ń bọ̀ yìí níjà àtìmọ̀. Èmi gan lẹ̀ ń bá wíwùn. Àmọye àwọn ọmọ tí wọ́n jẹun lábẹ́ Ọlọ́run, lábẹ́ ànábì, lábẹ́ ọ̀dọ̀ àwa tí wọ́n ó sínú. Ẹ màá tí wọ́n wàá jẹ sàárì nílé ọ̀dọ̀ àwa. Kí ni àwa rí? Ebi ń pa àwọn èèyàn Nàìjíríà, àwọn kan sì ń jẹ́wọ́ bámúbámú ni mo yó, àmọ́ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan.
Hmm. Ebi pọmọ ẹnì kọ̀ọ̀kan.
Gbogbo àwọn tí wọ́n sì kàkún ń kà kékeré, wọ́n ń gbowó wọn ní dẹ́mọ ni wọ́n.
Hmm. Bó rí inú mi, bó rọ́wọ́ mi, dẹ́mọ́ mo wà.
Mi bò rọ́wọ́ mi, dẹ́mọ mo wà. Gbogbo wọn dẹ́mọ ni wọ́n. Àwọn táwọn ń kàkún yẹn ò ṣèyàn. Ẹgbọmọ tálíkà ṣiṣẹ́, kíran wọn náà ò dúpẹ́, káwọn náà ò gòkè. Ara àwọn olówó tó ti jẹ́yàn ńlá Nàìjíríà yìí tó ní nílé àná òun lòún ti rẹ́yìn, lòún ti jẹyin díndín, tọ́lọ́run sì padà kàkún èèyàn kí wọ́n wá lé ńjọ́ náà lọ́hùn bọ́mọ tálíkà ló bọ́mọ àwọn wálé.
Hmm.
Àwọn olówó mi èsè bọ̀tù ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wà Nàìjíríà yìí, olówó ara wọn wọ́n mọ̀. Ọmọ olówó ní fólówó, ọmọ olówó tó bá ti rí tálíkà wọ́n kà kú pé kò lè jẹ́ èèyàn mọ́ láyé.
Lówó ṣòro fólówó. Wọ́n ní ta ni bàbá ẹ?
Ta ni bàbá ẹ? Mo bàbá ẹ ti wá.
Hmm. Hmm.
Jẹ́ n sọ̀tàn kan fún ọ lónìí. Ọ̀rọ̀ bàbá àtọmọ ni. Bàbá wa lọ sukú ọmọ, wọ́n wá ní ọmọ rẹ̀ yìí máa ń búyàn skul, ọmọ yìí máa ń jà. Bàbá wa bá a lọ, Wọ́n sá ṣe, wọ́n á ní wo rí. Ẹ́n, bàbá wọn máa ń ṣe, ọ wá ń bú ọmọ ẹ̀, ó ṣe gbogbo ẹ̀, ọmọ wa lòun ti gbọ́. Ẹni tí báwọn ọmọ ńlá wọn eléyìí, ńlá wọn kíní ṣe, bàbá sọ bẹ́ẹ̀ fọ́mọ. Ìgbà wọn wá ń padà bọ̀ wálé, kí ni mo wí?
Ìgbà tí wọ́n padà lọ sílé.
Wọ́n wá ń fi mẹ́sìsì gbé, àwọn bàbá wá ń fi mẹ́sìsì gbé àwọn ọmọ míì. Wọ́n wá ń lọ, wọ́n fi jíìpù, wọ́n fi ń gbé àwọn ọmọ míì, wọ́n wá ń lọ. Ọmọ náà wá ń sọ fún bàbá pé, àwọn bàbá nu. Ẹ wò àwọn bàbá, àwọn ni wọ́n ń gbọ́kọ̀ ńlá ńlá lọ. Àwọn bàbá wa ní, àwọn bàbá dà, ẹ bá àwọn bàbá àwọn kan náà wọ́n ń gbé mọ́tò gbọ́mọ wọn lọ. Bí tọ̀tún ṣe rí, ntòsí ṣe rí. Tá a bá pe olówó náà, tá a bá pe tálíkà náà sí i, káwọn náà jára mọ́ṣẹ́, káwọn náà ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe, ṣùgbọ́n kí wọ́n mọ̀mọ́ ṣèṣe pé àwọn nìkan, àwọn nìkan mọ́. Kí wọ́n sì kíyèsára gbogbo nǹkan téèyàn bá ní, gbogbo Èkó lápapọ̀ lèmi wá fún nímọ̀ràn. Gbogbo ohun tá a bá ní kọ́ là mọ́ tà.
Àwọn tó ta lé wọn.
Fáwọn tó ń ta lé wọn fún Yíbò, fáwọn tó ń ta lé wọn fún kíní, fáwọn tó ń ta lé torí owó tẹ̀ ń ta lé bàbá yín. Tí bàbá bá jẹ́ tán, kí lẹ̀yin ó bá? Ẹ wá tà tán, Yíbò wá gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Àwọn wá ń sọ pé kíní, ìbẹ̀rù bojo wá dé, ọwọ́ bá kálukú. Nígbà wọ́n ti fààyè gbà wọ́n, tí wọ́n ti ta gbogbo nǹkan tán, èèyàn máa ń láfaradà ní gbogbo nǹkan kọ́ léèyàn máa ń tà. Mo fáwọn ará Èkó náà nímọ̀ràn. Gbogbo ilé kọ́ ni wọ́n tà o. Ẹlẹ́dàá bàbá mi tí wọ́n ti tà mọ́lé, tí wọ́n ń ṣe tí ó yẹ kí wọ́n ṣe ń bẹ̀, ó lè bínú. Kí ni oní mo wí?
Ó lè bínú.
Ah, ẹlẹ́dàá máa bínú. Òkú ọ̀run èésùn. Tá a bá ti bẹ́ràn wí, ká bẹ́ràn wí o. Ṣùgbọ́n gbogbo àkókò yìí náà, ijó ní àkúkú bẹ́ẹ̀ náà ni pé Sanwó-Olú la rí tí ó wọlé, ó sì wọlé nù. Ọlọ́run dákun bá wa fi láyà balẹ̀.
Àmín.
Ọlọ́run bá wa fi láyà balẹ̀. Ọlọ́run má dèkúrú. Òun nìkan kọ́ o. Àtẹgbẹ́ kìíní, àtẹgbẹ́ kejì, àtẹgbẹ́ kẹta kó fà wọ́n mọ́ra. Kó fà wọ́n mọ́ra. Dórí ààrẹ kó fa gbogbo wọn náà mọ́ra. Kí wọ́n jọ ṣe é. Ògúndábèdé kúkú ní gbogbo wọn. Kọ́mọ iye kálukú.
No, mo fẹ́ dá, mo ní kẹ́, mo ní kẹ́ ẹ túmọ̀ ẹ̀ ni.
Mọ́ dà kọ́ o. Mọ́ dà kọ́ o.
Mo ní kẹ́ ẹ túmọ̀ ẹ̀ ni.
Ògúndábèdé ń gbogbo wọn.
Ok, bàbá ní afílẹ̀ bẹ́ẹ̀.
Fílẹ̀ bẹ́ẹ̀, Ògúndábèdé ń gbogbo wọn. Tó gbogbo wọn náà wọ́n ti jọ mọ́ra wọn. Gbogbo olówó ayé, ẹ fara yín mọ́ra, ẹ jẹ, ẹ fáwa náà jẹ. Ẹ àní ẹ mọ́ jẹ, ẹ jẹ, ẹ jẹ yó.
Jẹ́ kí n jẹ láyé.
Ẹ jẹ.
Bó bá jẹ tiẹ̀, jẹ́ lómi jẹ.
Àní wọ́n ṣe fáwa náà jẹ.
Náà jẹ, kó má di pé wàá jẹ gbogbo ẹ̀.
Wọ́n fún tálíkà náà jẹ, ẹ má jẹ tán, ẹ má jẹ tán, ẹ dákun. Kí tọ̀tún ó fọ̀tún mọ́tún, kí tòsì ó fòsì mósì, káwọn tọmọ wa náà tó wà lókèèrè kí wọ́n rí ń dé bá.
Nínú sí mo sì mo sì.
Káró òkèèrè náà wálé kí Nàìjíríà náà ṣe yangàn. Wàláì tàláì, ní àṣẹ tọlọ́run, ní àṣẹ tọlọ́run, Tinubu ó rí ìjọba yìí ṣe.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run lórí pé tí mo ṣe kọ́kọ́ sọ, tọ́lọ́run sì ní, Buhari ò sọrú ẹ̀ rí látijọ́ tó ti wà. Ni mò ń sì ń gbọ́ nínú news tí wọ́n ní bàbá, ẹ wá gbọ́ tá a gbọ́ o. Ni wọ́n ti sọ pé wọ́n ti ní, wọ́n ti fààyè gba kálukú o ní ìlú kọ̀ọ̀kan o, kí wọ́n láàyè àti gbaná wọn o.
Ìlú ẹ̀.
Tó bá jẹ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ sẹ́nà wọ̀n, kí lèmi sọ pé mo ní mo rí?
Ẹni náà máa wà, títì máa lọ, oúnjẹ á pọ̀.
Ṣé iná tí ń bọ̀ àti ó bọ̀?
Ó ti ń bọ̀.
Iná wá kọ́ o. Iná bá mọ̀ sí nkúkú ní kíní, ẹni ọba ní fáànù ní kíní, ẹni ọba ní AC ní kíní ọmọ sí. Àní kó ń jọ wà kí gbogbo ẹ̀ ó túbà kó túṣẹ́.
Ó ń bọ̀, ó ń bọ̀ díẹ̀díẹ̀ náà ni.
Ó ti ń bọ̀ díẹ̀díẹ̀ nù. Ọlọ́run dákun jẹ́ ó wà o.
Àmín.
Ọlọ́run dákun jẹ́ ó wà o.
Allahumma.
Ẹ wọ Ọlọ́run, á kọ́kọ́ bẹ lọ́run fún Tinubu. Ọlọ́run dákun bá wa gbé e bẹ́ẹ̀. Ọlọ́run dákun bá wa gbé e bẹ́ẹ̀.
Ọlọ́run gbé àti bẹ́ẹ̀ lọ́run pé wọ́n ó dìbò fún, wọ́n ó sì dìtẹ̀, wọ́n sì dìtẹ̀. Yèyé oge, àwọn dìtẹ̀, wọ́n di ọ̀tẹ̀ ní Nàìjíríà yìí. Àwọn èèyàn tá a lérò bá bá bí iná, a bá wọn lálìján náà. Ẹni tá a lérò bá bá lálìján náà, a bá nínú iná. Ṣùgbọ́n lè rí Ọlọ́run ṣẹ. Ṣùgbọ́n Ọlọ́run dákun bá wa gbé e bẹ́ẹ̀. Ọlọ́run dákun bá wa gbé e bẹ́ẹ̀. Ìwọ Ọlọ́run, gọ́vnà ti Kwara náà, òun náà padà bẹ́ẹ̀, aṣọ bẹ́ẹ̀. Ẹ wùjọ́ sí, àti sọ àwọn àsọtẹ́lẹ̀ tó láyé. Ǹjẹ́ ọmọ sọ pé Bùkọ́lá Sàràkí tí wọ́n ní ń sọ̀rọ̀ pé tí wọ́n bá dìbò kíní kò dìbò. Mo ní wàláhì tó bá dijọ́ kẹta tí wọ́n dìbò tán, wọ́n máa lẹ pure water mọ́ Bùkọ́lá ni. Pépà náà gbé lọ́dún náà. Jọ́ kẹta ó rí bẹ́ẹ̀. Ta ní í ṣe bí àfọlọ́hun? Ọlọ́run ní sọ, àní kéèyàn ó ṣe dáadáa. Kéèyàn ó ṣe dáadáa. Ẹja ṣe dáadáa. Láṣẹ tọlọ́hun. Tìlọrin náà Ọlọ́run fi láyà balẹ̀. Tọ̀yọ́ náà Ọlọ́run fi láyà balẹ̀. Tàbújá gan Ọlọ́run fi láyà balẹ̀. Ẹ Sanwó-Olú wá dọwọ́ rẹ Ọlọ́run. Ọlọ́run dákun bá wa ṣe. Dákun, dákun, gbogbo àwọn tálíkà, gbọmọ tálíkà ṣiṣẹ́. À ń gbálẹ̀, à ń gbá kọ́tà yìí kọ́. Gbà wọ́n ṣiṣẹ́, àwọn tí wọ́n lè kàwé náà ń bẹ tí wọ́n bá kọ̀wé wá. Ẹ gbà wọ́n síbi ó dá ẹjọ́ ọmọ tálíkà náà jẹ, ẹ jẹ́ wọn ó mu. Ọlọ́run fún wọn náà jẹ. Ọlọ́run ò ní jó ra burú, ò ní rí bànújẹ́ ń bẹ àti gbákejì rẹ. Ọbẹ̀ Èkó kọ́lọ́run bá wa fi lọ́kàn balẹ̀. Sanwó-Olú, Ọlọ́run, ó ní àyà lọ́dọ̀ Ọlọ́run. Rílíwánù yẹn àyà kan ni nínú Kùránì. Wàlíwánù ìnàláì Aláwù àkìbárù. Kí ni ẹni mo wí? Rílíwánù ọbẹ̀ Èkó òun, odidi àyà kan ni lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run gbé kalẹ̀. Ọlọ́run tó wá gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó tó jẹ́ pé odidi àyà kan ni tọ́lọ́run ní kó máa jẹ́. Ọlọ́run bá wa fi láyà balẹ̀. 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 Àwọn ìmáàmù Èkó náà Ọlọ́run bá wa fi wọ́n láyà balẹ̀ o. Ọlọ́run bá wọn fi wọ́n láyà balẹ̀ o. Ọlọ́run bá wọn fi wọ́n láyà balẹ̀ o. Àwọn àfẹ́ Èkó, Ọlọ́run bá wọn fi wọ́n láyà balẹ̀ o. Baálẹ̀ baálẹ̀, Ọlọ́run bá wa fi wọ́n láyà balẹ̀. Ìwọ Ọlọ́run, gbogbo àwọn akọ̀ròyìn, Ọlọ́run ò ní jẹ́ wọ́n ó sì kọ̀.
Àmín o.
Àwọn onímọ́tò, Ọlọ́run ò ní jẹ́ wọ́n ó sì wà. Ìwọ Ọlọ́run, gbogbo àwọn tó fẹ́ dá, Ọlọ́run jó dá. Ọmọ tálíkà náà ó ríṣẹ́ sí. Inú ilé tó ti gbó, Ọlọ́run sọ dá ooru. Òjò bú ò ní rọ̀lù wá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀, òjò rọ̀ lọ́dún yìí. Òjò rọ̀ yóò sì pọ̀. Ọlọ́run bá wa sọ̀nà wa o. Ọ̀nà wa gbódú náà. Níbi ọba adé látọdún kẹrin, kọ́lọ́run bá wa ṣe dégbẹ̀rígbẹ̀.
Àmín.
Sanwó-Olú Ọlọ́run kan àti gbogbo ọ̀nà yòókù kó tètè ṣe o.
Àmín.
Wàláhùlá, wàlákùwàtà, ìlà bìláyà lílà.
Wàlá quwwata illa billah. Èyí náà lẹ ti gbọ́ yẹn. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ ibi tí wọ́n ṣe dé. Kọ́lọ́run túbọ̀ ràn wọ́n lọ́wọ́ kán lè ṣe kíni, kán lè gbé dé ilẹ̀ ìlérí. Èyí nìyẹn àní rí jùmọ̀ lórí ètò àṣírí ayé títí èní yìí. Èmi ọmọ yín náà ni àbúrò yín, last born yín, à ń sọ fún yín wípé ẹ máa bọ̀ ní Gbódú lọ́dọ̀ bàbá àlùbáríkà, bàbá àlùbáríkà wẹ̀bi dànù. Ẹ wá wo bílé ayé yín ṣe fẹ́ rí. Ẹ wá tẹ, ẹ wọ́n ní téèyàn kéèyàn sùn, téèyàn má sùn. Ẹni tí ò bá sùn, òun ló ń sùn. Ẹ má jẹ́ àsùn, ẹ jẹ́ àsùn. Elédùwà á ràn wá lọ́wọ́. Tàbí ibikíbi tẹ́yìn bá ti ń bọ̀, bẹ́ẹ̀ ṣe máa rìn rere. Ẹ make sure pé dé Ìkòròdú Garage, wọ́n tó lọ sí Ìjẹ̀dẹ̀. Ẹ bọ́lẹ̀ ní Igbódù junction, ẹ bèrè bàbá àlùbáríkà. Wọ́n á mú yín débẹ̀ àbí kọjú ìwé bẹ̀ kò jìnnà sí junction Igbódù yẹn. Tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire o, ire kàǹkà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.